Ní bí ọdún bíi 3 sẹ́yìn, àbúrò ìyàwó mi ó wá gbé ọ̀dọ̀ wa. Ó fẹ́ máa lọ sí school láti ọ̀dọ̀ wa. Torí pé ọ̀dọ̀ wa súnmọ́ school rẹ̀ tẹ́lẹ̀.
Ó yé mi, ẹ má dárúkọ, ẹ má explain jù, ó fẹ́ mọ gbọ́dọ̀ yín.
Ok. Lọ́sà fẹ́ máa gbọ́dọ̀ wá ń gbà yẹn. But èmi dẹ̀ rí ọdẹ rẹ̀ ni òun lèmi jẹ́.
Kí lẹ wí?
Ọdẹ rẹ̀ lèmi jẹ́.
Ọdẹ rẹ̀ rẹ̀.
Ọdẹ rẹ̀ ni ìtumọ̀ ẹni pé ẹni téèyàn ò lè fura sí.
Ok, ojú yín cool gan.
Bẹ́ẹ̀ni.
Ẹ ojú yín cool yẹn ò lè mọ̀ pé bóyá ẹ lè fi ẹ̀kọ́ kan jẹ nǹkan kan.
Èmi dẹ̀ rí tí àwọn sọ pé ó yẹ kó níyàwó méjì ni èmi ò máa sọ pé ìyàwó mi nìkan ti tó mi. Kí ni ọbẹ̀ fi ṣe?
Láì sì mọ̀ pé Ronaldo nìyín idán.
Wọ́n tí ohun tí wọ́n ṣàṣẹlẹ̀ ni pé àbúrò ìyàwó mi yẹn, òun gan fúnra rẹ̀ gan-an.
Ó fọ́ fún yín.
Bẹ́ẹ̀ ni. But ìyàwó mi, ẹni tí mo máa ń lọ sọ́jà ni. Ó máa ń lo bí ọ̀sẹ̀ kan.
Kì í gbélé.
Kì í sábà.
Ìyàwó àbúrò yín náà máa ń lọ sí ilé ẹ̀kọ́ tí máa ń lọ, só máa ń dé lójoojúmọ́ ni àbó máa ń wá lẹ́ẹ̀kọ̀ọ̀kan?
Ṣé ó lè lọ níbi bóyá Monday, adé ní Wednesday.
Ok, ó yá, ẹ má tún explain jùjùjù, ó yá, kí ló wá ṣẹlẹ̀?
Ní ọjọ́ kan, ó sáàdé, bó ṣe dé, èmi nìkan ló bá ń lé. Ó ṣe àbá mi ló bá ní pé òun fẹ́ lọ wẹ̀. Ó ṣáà lọ wẹ̀, wá rò pé mo ti sùn. Ó ṣáà bọ̀rọ̀ alẹ́ mo ní ó ṣáà bọ̀rọ̀ alẹ́ ní báyìí. Ó ṣe wá ń bi ní pé ṣé ẹ rí mi ni? Wọ́n á ní ẹ̀ ṣe ní rí ẹ.
Ìyá.
Aṣáájọ ṣàwàdà àti bí àwàdà ń ká aṣákọlù àwa ń jẹun.
Ẹ dúró, ṣé room kan lẹ̀ ń gbé ni?
Ẹ kìí ṣe room kan, but.
Ẹ má explain ẹ jù, ẹ má explain ẹ jù.
Ok.
Ṣé room kan lẹ̀ ń gbé ni àbí flat?
And parlour, room and parlour.
Ó dáa, ìgbà tíyàwó yín bá wà ráǹdì, àbúrò ìyàwó yín, ibo ni máa ń sùn?
Parlour.
Ó dáa, ṣùgbọ́n Ó dáa, lọ́jọ́ náà lọ́hùn-ún, sitting room lẹ wà àbí yàrá lẹ wà ló ti change?
Wọn àtàwọn ọmọ mi.
Ibo lẹ sùn sí?
Inú yàrá lèmi wà, inú yàrá, inú yàrá.
Inú yàrá lẹ pé rọrọ síbẹ̀ nípa ẹ ti sùn.
Ẹ bẹ́ẹ̀.
So ó wá múra, ó wá tówẹ́ẹ̀lì bá tú lára rẹ̀, ó wá kọ ẹ̀yìn sí yín àbó kọ wájú sí yín?
Èrò owó ó fi tówẹ́ẹ̀lì yẹn, ó dọ́gbọ́n rọra fi cover. Ó wá kọjú síbi ọ̀dọ̀ mi.
Ó wá ń para.
Ó tiẹ̀ ń wọ pátá ni.
Ó dáa, ṣùgbọ́n ìgbà ní kéke, ní kúkúrú èdè, ọjọ́ yẹn lẹ bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ó yá, kí ló wá ṣẹlẹ̀? Ẹ mọ́ fàágùn.
Ó bá lóyún. Ó lóyún, ẹ̀ẹ̀kan kọ́ la ríra o.
Ẹ kò lè jà ẹni tó ẹni free access, ẹni free access ọ̀dọ̀ yín ló wà, gàjí nìyín, ẹ̀yin lẹ́ẹ̀ mọ̀ sí tẹ́ mọ̀ tì.
Àṣàbà fọ̀rọ̀ gùn ṣá. Wọ́n sáà lóyún. Ó bímọ. Ẹ̀gbọ́n ẹ̀ sáà ń béèrè pé
Ta ló lóyún? Ṣé wọn ò ná?
Ta ló lóyún?
Ṣé wọn ẹ̀gbọ́n rẹ̀ ò ná?
Kò tiẹ̀, èmi ni mi ìṣàjẹ̀ kan náà. Ọ̀rọ̀ ẹ̀ ṣáà di ọ̀dọ̀ family. Wọ́n sáà pé èmi wà ní
Ẹ mọ tẹ rí ibi tó dé yìí, ó ti tọ́dọ̀ family, etí àwọn etí tó ń gbọ́ ti ń pọ̀. Ẹ mọ̀ sọ nǹkan tí wọ́n fi mọ̀ pé bóyá ẹ̀yin gangan ni. Ó yá.
Ok. Ẹ sáà máa fọ̀rọ̀ gbèsè. Ẹ sáà bímọ fún mi, ọmọ yẹn ọkùnrin mi náà.
Ibo ló ń gbé báyìí? Ṣé lé ọ̀dọ̀ yín ni àbí ẹ ti lọ gbalé fún ta?
Mo ti lọ gbálẹ̀ fún ní area school wọn.
Ẹ má, ah, oh bàbá, ẹ má, àní ẹ má explain jùjùjù, ẹ má go details mọ́, ẹ má go details mọ́. Ẹ ṣáà ti gbalé fún, ó ṣáà ti wà ní school ní ìsìn báyìí. Àṣírí ṣé kò jẹ́wọ́ ní ilé ìyàwó pẹ́yìn lẹ lọ́mọ?
Kò jẹ́wọ́ o, kò jẹ́wọ́ o. Wọ́n títí di mo ṣe ń sọ, wọ́n ṣáà ń béèrè ọkọ ẹ̀ pé ọkọ ẹ̀ ńkọ́, ọkọ ẹ̀ ńkọ́.
Wọ́n mọ̀ dúpẹ́, wọ́n mọ̀ dúpẹ́ ni pé kò sáà ṣẹ̀yún kó kú.
Èmi ṣáà máa ń lọ bẹ̀, mo máa ń lọ bẹ̀, mo ṣáà máa ń lọ bẹ̀.
Now, ohun tèmi ṣáà fi ni pé báwo ni ìyàwó mi ò ṣe ní mọ̀, lèmi ṣáà ń jà sí pé.
Ọ̀gá mi, àbúrò ẹ ṣì ìgbà wo lẹ́sìn lọ́dọ̀ àbúrò ìyàwó kejì last?
Mo sì lọ́bẹ̀ẹ́ ìjẹta.
Ìjẹta. Tó tẹ bá Ṣé ọmọ ìyá ọmọ bàbá ni àbí family ni wọ́n?
Bẹ́ẹ̀ni. Ọmọ bàbá wọn, kì í ṣọmọ ìyá.
Sẹ́mu náà ni ẹ ti fẹ́ dòṣà nù, òòṣà nínú òòṣà. Ẹ sì bẹ́ẹ̀ bó ṣe ń lọ yìí, ẹ enjoy ẹ àbí ń dùn mọ́ yín, bàbá?
Ọmọ yìí, ìwà rẹ̀ tó dáa ju ìyàwó mi gan.
Yóò dáa, ìwà rẹ̀ ó dáa, ìwà rẹ̀ ó dáa, ìwà rẹ̀ ó dáa.
Nítorí pé ìyàwó mi kanra.
Ní ìsìn báyìí, gbogbo àléébù ìyàwó yín yóò ẹ̀ṣẹ̀ mọ́ ṣó báyìí ni. Gbogbo nǹkan tí ìyàwó yín ṣe tẹ́ ẹ̀ like yóò mọ́ ṣó báyìí ni.
Ibẹ̀ yẹn kọ́, bàbá. Ibẹ̀ yẹn kọ́.
Ẹ dákun, ṣé ìyàwó tèmi kanra? Ìyàwó Adéọ̀sùn, ìyàwó obìnrin wo ni kanra? Ẹ ṣé ọmọ tó wà ń bẹ lọ́dọ̀ yín, ọmọ yín kanra ń tẹ àbí èèyàn dáadáa ni, áńgẹ́lì ni? Ó yá, ẹ jẹ́ ń béèrè torí àwọn aráalé yóò ṣe. Ṣùgbọ́n ní ìsìn báyìí, tẹ́ bá lọ ta, ẹ̀yin àti ẹ̀ náà jọ máa ń ṣe bí lọ́kọ-láya àbí? Ẹ̀yin lẹ ti ẹ̀ gbalé fún, ẹ̀yin lẹ ní nǹkan rẹ̀. Ṣùgbọ́n ṣé ẹni lọ́kàn láti fẹ́ sílé ni? Ṣé ẹ fẹ́ fẹ́ gangan ni?
Èmi ò ní lọ́kàn láti fẹ́.
Ǹjẹ́
Èmi ò kàn fẹ́ jẹ́ kó máa ronú lèmi fi máa lọ bẹ̀.
Ee, bàbá dáadáa, ẹ fẹ́ jẹ́ ó máa ronú. Ẹ dúró, ṣe rí bó ṣe wà ń, nǹkan méjì ni. Àwọn ọmọ Nàìjíríà gbà yín mọ̀ràn o, wọ́n gbà yín mọ̀ràn dáadáa. Ẹ fẹ́ jẹ́ ó máa ronú, ẹ̀yin wá jẹ́ bí arẹmọ arẹmọlẹ́kún àbí? Ah ooo, ẹ sì èmi lẹ́sìn bá sọ̀rọ̀, ẹ sì mọ̀ pé èmi ó yé mi dáadáa, ó yé mi. Ẹ fẹ́ jẹ́ ó máa ronú, ṣé torí oyún tó gbé síkù ni àbí torí ọmọ ẹ fẹ́ jẹ́ ó máa ronú? Ẹni tí ń bẹ nílé ẹ̀kọ́, tí ẹ bá fẹ́ nǹkan míì fúnra yín, bàbá, tí ẹ bá fẹ́ kó di eegun ẹja sí yín lọ́rùn, ọmọ yìí ti bò yín láṣìírí, kò sọ ọ́ ta. Ìmọ̀ràn tèmi ní o, ẹ ta kété fún. Tẹ́ ẹ bá ta kété sí.
Àti ẹ̀jọ́ ní fọ́ọ̀mù mọ́ gan.
Láti bí oṣù wo? Láti bí ọjọ́ mélòó?
Ó ti ń lọ bí oṣù 6 báyìí.
Ọmọ tó bí ti tó. Ẹ má dárúkọ, mi fẹ́ jẹ́ kẹ́ ẹ lọ bẹ̀, ẹ má sọ bí ọ̀rọ̀ ọmọ, ṣùgbọ́n ẹ lọ lé ọ̀dọ̀ ẹ̀.
Mo máa ń lọ.
Kẹ́ bá lọ bẹ̀, ibo room tẹ́ ẹ gbà fún, yàrá mélòó lẹ gbà fún?
Ẹyọ kan náà.
Ẹyọ kan ni. Ah, in fact, ẹ gbọ́dọ̀ parọ́ náà, mo mọ̀ pé ẹ lè parọ́ fún mi. Èèyàn ẹ wá lọ ọbẹ̀, ẹni tí ẹjọ́ ní nǹkan kan ẹ gbalé fún, ẹ wà débẹ̀, yàrá kan nílò, ó gbé bẹ́ẹ̀dì síbẹ̀, ó gbé trolley, àbí mò ń wò bí yàrá yẹn ṣe rí ni o. Bẹ́ẹ̀dì wà lẹ́gbẹ̀ẹ́ kan, trolley wà, bọ́ọ̀bù wà lókè, àbí bọ́ọ̀bù ò sí ńbẹ̀? Ilẹ̀kùn wà lẹ́yìn, ilẹ̀kùn tán lè sún látẹ̀yìn, tán lè sún àgàràndì sí, àbí kẹ́ ẹ tì í.
Bàbá.
Ayi bàbá, èmi lẹ fẹ́ fi mọ́ fi nù èmi. Ẹ wà dúró ńbẹ̀, ẹ wà débẹ̀, kò wá ní sí nǹkan kan. Ó dáa, mo ti gbọ́ o, mo ti gbọ́. Àwọn ọmọ Nàìjíríà ó bá yín. Mo kàn fẹ́ béèrè ní ẹ̀tọ́ ní ọdún mélòó, èjì yín?
Mo ti lé 50.
Ẹ ti lé 50.